Ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ o? Nínú olówó ayé o, kò sẹ́ni tó tó ọ o. Nínú ọlọ́lá ayé o, kò sẹ́ni tó tó ọ bàbá. Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Ẹ̀yin lẹ lànà o, ẹ̀yin lẹ léni o, ẹ̀yin lẹ lọ́la o, ẹ̀yin lẹ lọ́jọ́ gbogbo, ẹ̀yin lẹ lànà o, ẹ̀yin lẹ léni o, ẹ̀yin lẹ lọ́la o, ẹ̀yin lẹ lọ́jọ́ gbogbo. Ta ni, ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ọba àwọn ọba. A dúpẹ́, a gbé yín ga nítorí pé ẹ tó mú wa rí ojúmọ́ tòní, ọjọ́ 15 oṣù kẹsàn-án. Bàbá wa Jésù, ẹ gba ọpẹ́, ẹ gba ìyìn, ẹ gba ògo, ẹ gba ọlá. A dá gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá padà sí ọ̀dọ̀ yín fún yín ní orúkọ Jésù. Ọlọ́run tẹ́wọ́ gbà á. Ògo ni fún orúkọ yín títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A kí gbogbo wa, dádì, mọ́mì, arákùnrin àti arábìnrin, ọmọdé àti àgbà. A kí wa jákèjádò gbogbo bí gbogbo tí a ti lè ní àǹfààní oore ọ̀fẹ́ láti máa gbọ́ ọ̀rọ̀ yìí. A kí wa pé a kú ojúmọ́ òní. Ire àti àánú Ọlọ́run, àẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀, okun rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe mánà oúnjẹ ẹ̀mí fún ti òní, òun la mú tọ̀ wá wá. Tá à ń rí nínú ìwé Léfítíkù orí 18, ẹsẹ̀ 27 sí ẹsẹ̀ 30, Leviticus 18 verse 27 to 30. Bó ti wí nìyí. Ó ní nítorí pé gbogbo ìríra wọn yìí ni àwọn ọkùnrin ilẹ̀ náà ṣe. Ẹ gbọ́ o. Nítorí pé gbogbo ìríra wọn yìí ni àwọn ọkùnrin ilẹ̀ náà ṣe tí ó wà ṣáájú yín, ilẹ̀ náà sì dìbàjẹ́. Kí ilẹ̀ náà kí ó má bàa bì yín jáde pẹ̀lú nígbà tí ẹ̀yin bá bà á jẹ́ bí ó ti bi àwọn orílẹ̀-èdè jáde tí ó ti wà ṣáájú yín. Nítorí pé ẹnikẹ́ni tí ó bá ṣe ọ̀kan nínú ìríra wọn yìí, àní ọ̀kan wọn ni tí ó bá ṣe wọ́n ni a ó ké kúrò láàárín àwọn ènìyàn wọn. Nítorí náà kí ẹ̀yin kí ó pa àṣẹ mi mọ́, kí ẹ̀yin kí ó má ṣe ọ̀kan nínú ìríra wọ̀nyí tí wọ́n ti ṣe ṣáájú yín, kí ẹ̀yin kí ó má bàa bà ara yín jẹ́ nínú rẹ̀. Èmi ni Olúwa Ọlọ́run yín. Àmín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní, ó ní a pè ní ìkìlọ̀ lórí ìwà ìríra àti ewu rẹ̀. Ìkìlọ̀ lórí ìwà ìríra àti ewu ìwà ìríra la fi ń bá wa sọ̀rọ̀. Níbí báyìí ni Olúwa Ọlọ́run mímọ́, sẹ́mọ̀ Ọlọ́run dára, Ọlọ́run jẹ́ mímọ́, ó sì fẹ́ràn wa, ó fẹ́ káwa náà wà mímọ́, ó dá wa mímọ́ náà ni èṣù ló ṣiṣẹ́ burúkú. Nínú mímọ́, nínú mímọ́, ibẹ̀ ni àlàáfíà, ẹ̀mí gígùn, okun àtagbára wà. Nínú àìmọ́ ni àìsàn, àrùn oríṣiríṣi, ìkẹ́mi ẹni kúrú, ibẹ̀ ló wà o. Dádì àti mọ́mì, Ọlọ́run sì fẹ́ ká wà lálàáfíà, ó fẹ́ ká wà nílera, ó fẹ́ ká kẹ́mi wá ògùn. Ìtorí rẹ̀ ló ṣe fún wa ní àwọn àpẹẹrẹ ìwà mímọ́ rẹ̀ àti ìlànà rẹ̀ àti àṣẹ rẹ̀. Ó mọ̀ níbí báyìí ni a ti fi ìlànà Tó fi jẹ́ wípé a lè gbégbé ayé mímọ́ pàápàá nípa ìdàpọ̀. Lórúkọ Jésù, ó ti dára fún wa, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ogun ló ń tipa ìdàpọ̀ wọnú ayé ọmọ ènìyàn. Nítorí náà, lónìí à ń bá wa sọ̀rọ̀ nípa ìkìlọ̀ lórí ìwà ìríra. Tá a bá ti sọ pé ìwà ìríra, ìwà ìríra ó dá lórí nǹkan tó jọmọ́ ìdàpọ̀ òdì. Ó ti dára fún wa. Ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta yìí. Èyí ni àtúpalẹ̀ àlàyé lórí ìwà ìríra. Àtúpalẹ̀ àlàyé lórí ìwà ìríra. Abala ìkejì, ó ní àwọn ewu tó wà nínú ìdàpọ̀ òdì, ìyẹn ìwà ìríra. Àwọn ewu tó wà nínú ìwà ìríra. Abala ìkẹta, ó ní àṣẹ àti ìkìlọ̀ Olúwa sí wa lórí ìwà ìríra. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìkìlọ̀ lórí ìwà ìríra ní kókó tá a fi ń bá wa sọ̀rọ̀ àti ewu rẹ̀. Abala àkọ́kọ́, àtúpalẹ̀ àlàyé lórí ìwà ìríra. Nígbà tá a bá sọ pé ìwà ìríra, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa níbẹ̀rẹ̀, ìwà ìríra dá lórí ìdàpọ̀ òdì. Ìwé Léfítíkù orí 18 tí ó yẹ ká ṣe ìtúpalẹ̀ rẹ̀ gidi ni o. Torí náà mo ṣe ń ṣe àtúpalẹ̀ rẹ̀ fún wa. Tá a bá ti sọ wípé ìwà ìríra, gbogbo ìdàpọ̀ tó ró lòdì. Ìdàpọ̀ jẹ́ ìgbékalẹ̀ Ọlọ́run tọ́lọ́run sì mọ̀ọ́mọ̀ ṣètò láàárín ọkọ kan àti aya kan. Tó bá ti ju yún lọ, ó ti di ìríra. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ ṣètò ìdàpọ̀. Ibi tó sì fi sí ní àárín ọkọ àtaya, kò sí níbòmíràn. Ó jẹ́ àárín ọkọ kan àti aya kan. Bọ́lọ́run ti ṣèlànà ẹ̀ lẹ́nu. Ṣùgbọ́n èṣù ló ṣe nǹkan tí ò dáa, ibẹ̀ ló sì ti mú àìsàn wọlé. Nítorí náà, tá a bá sọ nípa ìwà ìríra, ó jẹ́ ìdàpọ̀ òdì. Ìdàpọ̀ òdì ó sì ní í ṣe pẹ̀lú ìdàpọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ mọ̀lẹ́bí èèyàn, ẹni tó jẹ́ bí àbúrò, ẹ̀gbọ́n, gbogbo mọ̀lẹ́bí, ẹni tí wọ́n jọ tó ṣe pé bàbá kan ìyá kan bí èèyàn, tàbí níbi ilé ìdílé kan náà, ìdàpọ̀ láàárín ìdílé kan náà, ìríra ni. Tá a bá tó ń sọ wípé tí a tó pè ní ìríra, ó tún dúró, kò tún dúró lórí ti ìdílé kan, ó tún dúró lórí ìbátan. Gbogbo ìbátan èèyàn, ìyàwó èèyàn, èèyàn ọkọ èèyàn, àbúrò ọkọ, àbúrò ìyàwó, gbogbo mọ̀lẹ́bí, àbúrò èèyàn, àbúrò bàbá èèyàn, gbogbo ohun tó jẹ́ bí ìbátan èèyàn, ẹni tó bá èèyàn tán, ìdàpọ̀ gbọdọ̀ wáyé lórí wọn láàárín èèyàn àti wọn. Ìríra ni, ìwà ìríra ni. N tí a ń pè ní ìwà ìríra ni mò ń sọ fún wa. Ìtúpalẹ̀ àlàyé lórí rẹ̀, ìdàpọ̀. Bí bàbá tún sọ wípé ìwà ìríra ó tún dá lórí ìdàpọ̀ òdì tí a pè ní ìfipábánilòpọ̀. Ìfipábánilòpọ̀, ẹni tí ẹ jọ sọ̀rọ̀, ẹni tí ò sí ìbásọ̀rọ̀ kankan, tí ò sí ìfẹ́ Ọlọ́run, tá a kàn fipá mú, ìwà ìríra ni o, ìwà ìríra ni. Tá a bá tún sọ pé ìwà ìríra ó tún ní í ṣe pẹ̀lú ìdàpọ̀ láì tí ì ṣe ìgbéyàwó. Ìdàpọ̀ láì tí ì ṣe ìgbéyàwó, ìdàpọ̀ tí kò ní ìfọwọ́sí Ọlọ́run, kò ní fọwọ́ sí òbí, kò ní fọwọ́ sí ìjọba, kò ní súre, kò sí wípé bóyá àmọ́ èèyàn ìyàwó, èèyàn ọkọ mọ́ra wọn, èèyàn ọkọ àti ìyàwó mọ́ra wọn, wọ́n fọwọ́ sí wípé ó yá fẹ́ ọmọ yìí o, bí ó ti rí fún yín nìyí o, báyìí la fẹ́, báyìí la fẹ́ o, tó ṣe pé kò sí gbogbo èèyàn ńbẹ̀, wọ́n kàn ríra wọ́n sì dàpọ̀. Ìdàpọ̀ òdì ni, ó sì jẹ́ ìríra níwájú Ọlọ́run. Tá bá tún sọ pé ìwà ìríra, ìwà ìríra ò tún ṣe síbẹ̀ yẹn. Ibo ìdàpọ̀, ó tún, ìwà ìríra tún ní í ṣe pẹ̀lú panṣágà. Ìdàpọ̀ téèyàn bá ní pẹ̀lú ìyàwó obìnrin mìíràn yàtọ̀ sí ìyàwó kan téèyàn ní. Ìdàpọ̀ téèyàn bá ní pẹ̀lú ọkùnrin mìíràn yàtọ̀ sí ọkọ kan téèyàn ní, ó ti di ìríra. Ìríra ni, ìríra ni. Tí a bá tún sọ wípé ìríra, ó tún ní í ṣe ìwà ìríra, ó tún ní í ṣe ìdàpọ̀ láàárín ọkùnrin sọ́kùnrin, kéèyàn máa bọ́kùnrin dàpọ̀ bí ìgbà tó bóbìnrin dàpọ̀, ó ìwà ìríra ni. Tàbí ìdàpọ̀ láàárín obìnrin sí obìnrin, ìwà ìríra ni. Dádì àti mọ́mì, bíbá ara ẹni ṣe pọ̀, bíbá ara ẹni ṣe ìdàpọ̀, ìwà ìríra ni. Àwọn tí a ń pè ní ìwà ìríra ni mò ń ṣe àtúpalẹ̀ rẹ̀. Iṣẹ́ aṣẹ́wó ṣíṣe, ìwà ìríra ni. Dádì àti mọ́mì, ìdàpọ̀ pẹ̀lú ẹranko, ìwà ìríra ni o. Àwọn nǹkan tí a kójọpọ̀ tí a ń pè ní ìwà ìríra nìyí o. Dádì àti mọ́mì, tó ṣe wípé a gbọ́dọ̀ kíyèsí, a gbọ́dọ̀ kíyèsí. Mo bọ́ sí abala ìkejì. Èyí ni àwọn ewu tó wà nínú ìdàpọ̀, nínú ìwà ìríra tí a pè ní ìdàpọ̀ òdì. Àwọn ewu wo ló ń bẹ níbẹ̀?
Dádì àti mọ́mì, ibẹ̀ ẹ gbọ́ nínú àwọn gbogbo àìsàn tó wọlé, àrùn tó wọlé, wàhálà tó dé bá ayé, èyí tí ìdàpọ̀ ló kó ipa 90 ń bẹ. Ìdàpọ̀ ní ọ̀pákùtẹ̀lẹ̀ tó ń ṣe. Ẹ gbọ́, ó ń ṣe okùnfà àjàkálẹ̀ àrùn àti àìsàn. Ó ń kí ẹ̀mí èèyàn kúrú, ó sì ń ṣe, ó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìtànkálẹ̀ àrùn àti àìsàn lórí ilé ayé. Ni ó jẹ́ ọ̀nà tí àìsàn tó ń bẹ lára ẹranko, lára ewúrẹ́, lára àwọn nǹkan mìíràn tó jẹ́ ọ̀nà tí ń gbà wọnú ayé èèyàn. Ó máa ń fa ìbínú Ọlọ́run lórí ènìyàn. Ẹ gbọ́ bí Olúwa ti ṣe sọ fún wa. Ó ní nítorí ìwà ìríra wọ̀nyí, ó ní ó ń ṣe kí àwọn èèyàn kan kúrò. Nítorí pé ìwà ìríra máa ba ilẹ̀ jẹ́ ni. Kéèyàn gbá ìyàwó ìyàwó, ó máa ba ilẹ̀ jẹ́. Kéèyàn máa ní ìdàpọ̀ pẹ̀lú ìyàwó ẹlòmíràn tàbí ọkọ ẹlòmíràn, ìbọn máa ń ba ilẹ̀ jẹ́. Dádì àti mọ́mì, ẹ gbọ́ lénìí, kéèyàn máa ní ìdàpọ̀ láìsí ìgbéyàwó, ó máa ń ba ilẹ̀ jẹ́ ni. Ó ní kí ilẹ̀ náà kó má bàjẹ́, ilẹ̀ ìgbàgbọ́. Ẹ gbọ́ ewu tí ń bẹ níbẹ̀, ilẹ̀ ìgbàgbọ́ máa bí èèyàn, ó máa bí èèyàn jáde téèyàn bá ti ń hùwà ìríra. Ó ní nítorí kílẹ̀ náà má bàa bí wọn jáde. Ó ní nítorí pé ẹnikẹ́ni tó bá ṣe ọ̀kan nínú ìríra wọ̀nyí, ó ní ọkàn náà tí ó bá ṣe làákè kúrò láàrin àwọn èèyàn rẹ̀. Mo gbàdúrà, Olúwo ní ntẹ́ Olúwo fi kéyìn kúrò ẹ̀ ní ṣe, Olúwo ní kó yín kúrò. Ó ní nítorí náà kí ẹ̀yin kó pa àṣẹ mi mọ́. Dádì àti mọ́mì, arákùnrin àti arábìnrin, à ń bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run fún wa lénìí. Ewu ń bẹ nínú ìwà ìríra o. Ń tá a sì pè ní ìwà ìríra láti ṣe, láti sọ fún wa yẹn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àṣẹ àti ìkìlọ̀ Olúwa sí wa lórí ìwà ìríra. Ẹ gbọ́, ó ní nítorí náà ẹ ṣe ọgbọ̀n. Nítorí náà ni kí ẹ̀yin kí ó pa àṣẹ mi mọ́, kí ẹ̀yin kí ó má ṣe ọ̀kan nínú ìwà ìríra wọ̀nyí tí wọ́n ti ṣe ṣáájú yín, kí ẹ̀yin kí ó má bàa bà ara yín jẹ́ nínú rẹ̀. Ó nítorí pé òun ni Olúwa. Ẹ wo ìkìlọ̀, arákùnrin àtàrábìnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin àgbà, lọ́kùnrin lóbìnrin. Olúwa, àṣẹ Olúwa ní ìdàpọ̀ òdì tí a pè ní ìwà ìríra. Àṣẹ Olúwa ni pé a gbọdọ̀ ta kété sí i. Ó jẹ́ ara ìwà tó ṣe lòdì sí ìwà bí Ọlọ́run. Ó jẹ́ ara ìwà tí Ọlọ́run kórìíra. Ó jẹ́ ara ìwà tó tako ìwà mímọ́. Dádì àti mọ́mì, ó jẹ́ ara ìwà tí Ọlọ́run fi máa ń bínú sí ènìyàn. Ó jẹ́ ara ìwà tó ṣe lòdì. Nítorí náà ní òní, Olúwa máa ń bá wa sọ̀rọ̀. Olúwa ń kì wá nílọ̀ pé kí a kíyèsára. Kò sí ní tó fa éèdì o, kò sí ní tó fa àwọn nǹkan ìwà ìríra ni o. Gbogbo àìsàn tí ń tó kọlu ayé, ìwà ìríra ni o. Ìwà ìríra ló fà á o. Àwọn èèyàn kan ló ń ṣe ìdàpọ̀ òdì. Àwọn ìdàpọ̀ òdì ní àwọn àìsàn yẹn fi ń wọlé. Ọlọ́run ò ṣètò rẹ̀ bẹ́ẹ̀, dádì àti mọ́mì. Torí náà Olúwa ń kì wá nílọ̀ pé ẹ pa ara yín mọ́, ẹ pa àṣẹ yìí mọ́, ẹ má ṣe wu ìwà ìríra, ẹ fi ìwà ìríra sílẹ̀. Ó ní nítorí pé ìríra wọ̀nyí ni àwọn ọkùnrin ilẹ̀ náà ṣe tí ó wà ṣáájú yín, tílẹ̀ náà sì dìbàjẹ́. Ó ní kílẹ̀ náà má bàa bì yín jáde, bó ti bí àwọn èèyàn, àwọn orílẹ̀-èdè yẹn, bó ti bì wọ́n sá jáde, kí ó má bàa bì yín jáde. Ó ní olúkúlùkù wa, ó ní ẹ kúrò níbi ìwà ìríra, ká má bàa ké wa kúrò. Ẹ jẹ́ á kúrò níbi ìwà ìríra. Ó ti dára fún yín. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Gbogbo ẹ̀mí burúkú, gbogbo ẹ̀mí tí máa wùwà ìríra, ẹ̀mí ìdàpọ̀dì, ẹ̀mí ìṣekúṣe, ẹ pé ó yá jáde kúrò lára mi. Ìmísí ìṣekúṣe ó yá jáde kúrò. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ó yá, ìmísí ìṣekúṣe, ìmísí ìdàpọ̀dì, ẹ̀mí ìdàpọ̀dì ó yá jáde. Ọfà òkùnkùn tí ń ṣe ìdàpọ̀dì ó yá jáde. Ẹ̀mí ìfẹ́kúfẹ̀ẹ́ gbiná dànù lórúkọ Jésù, gbiná dànù. Ẹ yá, gbogbo èdè ìṣekúṣe ó yá já, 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 já. Ẹ máa wí bí mo ti ń sọ yẹn. Ẹ máa sọ lórúkọ Jésù Kristi. Ó yá, ní orúkọ Jésù, gbogbo ẹ̀mí ìdàpọ̀dì, ẹ̀mí ìṣekúṣe, ọfà ìṣekúṣe, ìmísí ìṣekúṣe, ó yá lórúkọ Jésù, gbiná jáde, gbiná jáde, gbiná, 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 parẹ́. Orí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ gba ìtúsílẹ̀. Ògo ni fún Ọlọ́run. Ayé yín ò tún wà bákan náà. Gbogbo ìpinnu ibi lórí yín kó yí dànù. Àní ké yín lulẹ̀ mọ́ o. Àní bí yín ṣubú mọ́ o. A dá ayé yín padà sípò. Aláàbí rán bí ò ní ṣẹ lórí yín mọ́. Ẹ ti ráàánú gbà ní orúkọ Jésù. Ẹ máa tẹ̀síwájú lórúkọ Jésù Olúwa wa. Àmín.